Rahmatulahi wa barakatuhu. Àlàáfíà fún gbogbo ojú tí ń wò mí àti etí tí ń gbọ́ mi. Àlùbáríkà ọlá Muhammad. Prógáàmù yìí mo fẹ́ ṣe é láti fi dá èsì ọ̀rọ̀ padà fún ọlọ́gbẹ́ni kan tí wọ́n ń pè ní Ali Àgàn nílọrin. Ìlọrin ló wà. Ṣùgbọ́n n tó kàn máa ń dùn mí fún àwọn aráabí ni pé wọ́n máa ń ṣe bíi pé àwọn pé páwọn rí bákan àbáwọn jẹ́ bákan àbáwọn ẹni Ọlọ́run. Wọ́n máa ń sábà fẹ́ fọra wọn mọ́ bíi pé kò sírú wọn. So Mr. Ali Àgàn, lọ ṣọ́ rẹ̀ gidi o, lọ ṣọ́ rẹ̀. Ìbí àti ò mọ́ra o, mi ì mẹ́, mi ì dẹ̀ fẹ́ mẹ́. I know you, I don't want to know you. Tó ra bá rẹ̀ síwájú, èmi kọjá ẹni tó mọ̀ fi kọ́rọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ayé, ẹ wá gbọ́ ohun tó sọ, màá fi hàn yín nísìn. So torí pé nísìn ayé tá a wà nísìn, ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ, gbogbo tí èèyàn bá sọ pátá wọ́n ó gbé YouTube, ó gbé. Tí wọ́n bá ti gbé fún, tí wọ́n bá ti gbé sí YouTube, béèyàn ò bá ṣe rọ́dù fún tí wọ́n bá sọ, yóò dàbí ìgbà tá a bá sọ pé àbí ọ̀rọ̀ yẹn òdodo ni. So ẹ̀yin èèyàn náà ẹ gbọ́ kí tó máa sọ̀rọ̀ lọ. Ṣé àáfàá làwọn eléyìí àbí àwọn tìgọ́d? Ẹ máa gbọ́ o,
Táwọn èèyàn ti ń sọ pé wọ́n kúrò sí kúrò dìfẹ́ǹdì nígbà àgbẹ̀dẹ̀ fún wọn lẹ̀ bí wọ́n bá bínú kúrò ó lè sábà ṣẹ̀sìn náà.
tó ń gbọ́ dáadáa. Ṣé ń gbọ́?
Mo ti dìbò tó fi ń wò. Ètò mọ̀ wá wí, ó dàbí ẹni pé àwọn tí ń gbọ́rọ̀ fún mú kí ọ̀yọ́ àbí mú kí ọ̀yọ́ gbẹdẹ ẹ̀gbẹ́ yé.
Tó ń kílíà?
Ẹni tó ká ní ìkọ̀dá jáde ẹ̀hún pé ikú mọ̀ ń dìfẹ́ǹdì lára rẹ̀ kí ní kí ọ̀bá máa tẹ́lẹ̀ pé tí ń dìfẹ́ǹdì lára rẹ̀ tábìkì ti kàn mí lórí ọ̀rọ̀ rẹ̀ táwọn èèyàn ló tó sọ̀rọ̀ sí mi òkè tó wá kó ní ọ̀sẹ̀ ọ̀hún èmi náà bọ̀ sí náà.
Ṣé ń gbọ́?
Èyí tó burú jù ó lè ṣe ọ̀nà kan náà wọ́n rìn wọ́n ń pèsè ní alábáyé mi àgbàlagbà òkòrú kan báyìí, àgbàlagbà òkòrú tí ọmọ tí ó ṣe ọ̀sẹ̀rẹ̀ yìí kì í rí kí màdé máa fẹ́ fẹ́ lórí ilé yìí tí mo ti ní mo fẹ́ kó ní àwọn ọ̀gbọ̀dọ̀ kúrò oṣù tó kí wọ́n kúrò àbùkù bẹ̀rẹ̀ àti síbẹ̀síbẹ̀ ìṣúkú ìgbèrè òun òun tó ń tò láti àgbàlagbà yìí ìrà mi tí ọ̀gbọ́n kankan nígbà tó lánàá tiẹ̀ náà nù ẹ jàbàtà
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ṣé àwọn èèyàn gbọ́ dáadáa?
àti wá ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ ọgbà tí a bàbá wọ́n bá lórí
Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́ dáadáa, ẹ bá mi kọ́mẹ̀ntì yes, yes, yes. Alhamdulillah,
R2K.
alhamdulillah. Ṣé ẹ rí tí ẹ bá gbọ́ dáadáa, everybody sọ pé yes, yes, yes. Ẹ jọ̀ọ́, Ali Àgàn, ṣé mo mẹ̀ ẹ́ rí? Who are you? Àjọ wà nú ayé yìí ni, a sì jọ mọ sáyé yìí ni, tó ti yé yín. Ẹnìkan ò lè lé ẹnìkan láyé, àjọ mọ sí ayé yìí ni. Ẹ ń tanra yín jẹ, orí yín ti dàrú. Nílùú Ìlọrin, ìlú Ìlọrin tẹ́lẹ̀ wà yẹn, èmi náà wà ń bẹ̀. Ìlọrin tẹ́lẹ̀ wà yẹn, mo wà ń bẹ̀. Ṣùgbọ́n Èkó là wà, local champion ní ẹ̀yà máa sàlẹ̀ àgàn òsì yín níbi tẹ́wà. Ṣé ládàbí yọ lára àwọ̀ yìí tó ń la gbogbo ẹnu tó fi ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, sáwọn èèyàn gbọ́ kínní dáadáa sá. Tó ń mú gbogbo ẹnu tó ń la tó fi ń sọ̀rọ̀. Àkídà òfò yín tẹ̀ ń gbé kiri, ẹ̀yà gbé mọ́ ní Ìlọrin tẹ̀ ń ṣe. Kẹ́ kó sì yín dànù. Èmi ò sínú ẹni tó lè má fi yọnu o. Tó ti yẹ. Tó ìwọ làgbà òpònú, èmi ò ṣàgbà òpònú, ìwọ làgbà òpònú. Mò ń ṣe prógámù ní Gèrè FM ní gbogbo Ramadan. Mò ń ṣe ní Amúní FM. Àwọn onílàákàrè ń gbọ́ mi yé dáadáa. Ìwọ lórí rẹ ò pé, orí ẹ ò pé. Ìwọ àti Jàbàtà ní ìkankan náà. Wọ́n ń wo yín láwò sunkún, òun wo rẹ láwò rẹ́rìn. Tó rò pé èèyàn ní ẹ lọ́dọ̀ àwọn òmùgọ̀. Tó ti yẹ, àwọn tó ń fẹ́ tiwa ń fẹ́ tiwa, àwọn tó ń gbọ́ tiwa wọ́n ń gbọ́ tiwa. Tó torí ẹ̀, Àlẹ́ Àgàn, lọ ṣọ́ ara ẹ̀. Anybody tó bá ṣòṣì yóò gbọ́run ara ẹ̀, orí yín ti dàrú. Kí ló ń ṣe? Ẹ fẹ́ ẹnìkan mi tẹ́ fẹ́ gbà ni. Ẹnìkan mi tẹ́ fẹ́ gbà, ẹ̀yin lẹ fẹ́ dájọ́ ni. Ẹ ní gbọ́ Góòlù ẹgbọ́ ẹ̀ ní gbọ́fọ̀. Ládùúrà àwọn ọ̀rọ̀ tá a sọ kalẹ̀, kí ló dé? Pàmò sábàdà láti ìlà dọ̀là àlà, kí lẹ tó fẹ́ gbọ́ lẹ́yìn òdodo? Orí yín dàrú ni. Kí ló fi yàtọ̀ sí jàbàtà? You bloody fool, you bloody fool. Gbogbo ọmọ kékeré ló bá jáde, size ẹ̀ á yàn size ẹ̀ tí orí yín ti dàrú. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ẹ̀yin nìkan lẹ fẹ́ wà láyé ni. Ẹ dákun, sáwọn èso ń kílẹ̀ àjàre lórí net. Ẹ̀yin nìkan lẹ fẹ́ wà láyé ni. Àdèmọ̀ sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀mọ̀ ṣùṣì rádaràda. Kálukú ò mọ̀ sáyé náà ni. Kódà bó ṣe mẹ́rin làbà ṣe prógráàmù lóòjọ́, á ṣe YouTube á kún, social media á kún. Kí ló ń ṣe yín? Ẹ lọ ní istikọ́mọ̀, ẹ dúró déédéé. Gbogbo rádaràda tẹ̀ ń ṣe yìí, ayé ti kú bẹ́ẹ̀, ayé ti kú bẹ́ẹ̀. Àwọn àkídà òfò, àkídà burúkú, àkídà pé àwa nìkan ni. Níbo ayé ń lọ, kálukú ń ṣayé, kálukú sì máa ṣayé ẹ̀. Tó Ọlọ́run ó ṣàánú wa. Mo kàn fẹ́ fún àlẹ́ àgàn lésì. Mo mọ̀ pé you are nothing. Tó bá ọba jẹ́ professor, ó jẹ́ láàyè ẹ̀, ó jẹ́ nílọrin. Ẹ rí i pé mo sọ ń jó ni pé kò sí ni, kò sí lè kéwú tí ò sí àwọn ọmọ àlè, àwọn wèrè, kò sí lè kéwú náà. Ọ̀gbọ́n ni. Irú àlẹ́ àgàn wo ni tiẹ̀ tó ń dárúkọ mi pọ̀nyánpọ̀nyán pé alágbára mi àgbà òpó ni? Kò ní dáa fún ọ, kò ní dáa fún ọ. Àwọn tá a lò pọ̀ lórí kíni? Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, àgbọ́yé kálukú, kálukú á sọ àgbọ́yé ẹ̀, àgbọ́yé kálukú lórí ẹ̀. Wàá fi làákàrí, wàá jẹ́ kórìí ẹ pé ni, wàá jẹ́ kórìí ẹ pé. Ẹ fọ̀rọ̀ àwọn ọmọ yín tó ń bà, tó ń ṣèbàjẹ́, tó ń de àwọn tó ń dèèyàn, àwọn onísírù, ẹ fi ilẹ̀, ẹ mọ̀ tafà. Ẹ fẹ́ sórí ibú ni, ẹ fẹ́ sórí ibú ni. Àní àdúgbò ẹ bó lè wí ẹ níbi tó ló ń gbé sí òdà ẹ. Ṣé nǹkan rẹ ni kí ẹ máa ṣe sírù, kí ẹ máa sa nǹkan sí ẹ, kí ẹ máa sórí ibú? Mo ní tẹ bá rí nǹkan kan tó bá ń ṣẹlẹ̀, ẹ má máa sáré kọ̀ǹdẹ́mù gbogbo nǹkan tó tá lè. Ẹ wo ohun tó bá dáa, ẹ sàṣẹ̀gbẹ́ kan, ẹ kọ̀ǹdẹ́mù tí ò dáa pé eléyìí lè jẹ́ wòsàn, ṣùgbọ́n kì í ṣe Islam. Ẹ sọ lọ́dọ̀ tí yóò pẹ́ kẹ́kọ̀ọ́ máa rọ́ǹgì gbogbo nǹkan tó tá lè. Ẹni tí wọ́n tọ́jú tó gbádùn sẹ́ẹ̀ fẹ́ kó kú ni? Abẹ́sẹ̀ yóò lórí ibú báyìí, ẹ ṣe yóò lórí ibú báyìí. Gbogbo tá a wá sọ ń gbọ́ sí nígbà ayé ganu, ṣé kò padà ṣẹlẹ̀? Àníkẹ́ni ẹ̀ dìde kó kú òlóde, àìkú òlóde rẹ̀ kó mọ́ fi Islam múlẹ̀, ṣé kò padà fi Islam múlẹ̀? Ojú tì í, ẹ̀yin olórí ibú wọ̀nyí, sójú ẹ̀ wá tì í. A mọ̀ sọ̀rọ̀ fún yín, ẹ mọ̀ sòṣì bíi pé ẹ̀yin nìkan lẹ́gbọ́n. Tó padà fi Islam múlẹ̀ àbí ò fi Islam múlẹ̀? Tó ṣe ṣẹlẹ̀ àbí ò ṣe ṣẹlẹ̀? Mo ní tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àtúnṣe ni ẹ wá. Ọmọ tó ń ṣe kíní, àfáà tó ń ṣe kíní, tó ń ṣe mọ̀rìkàsí ni, ẹ pé mọ́ra, ẹ là lóye tí ò bá gbà. Ẹ̀hẹ́n. Kódà ìdájọ́ ṣẹ̀rí àsọ pé tóbìnrin bá ń ṣe kíní kan fáìsù hù náà, ẹ kọ́ ṣe wáàsí fún un. Tí ò bá gbà, wájú hù náà fi lè mọ̀ dọ́ọ̀jì, ẹ̀yìn ẹ lódì. Fẹ́yìn àtànà kùn tó bá tẹ̀lé bàlákà gbogbo náà lé náà sẹ̀bìlà, ẹ mọ̀ wá wàhálà. Ṣé mo mọ ẹ kí wọ́n ti ń pè ń torúkọ karambà nìyẹn, ẹ àlẹ́ àgàn mo mọ̀ ẹ́ rí ni. Tèmi àti ẹ̀jẹ̀ kan gbá ni. Àbúrò ẹ̀ ò dáa ni tó ń pera ẹ lágbá òpònú. Níjọ́ tí n bá tún gbọ́ rubbish, orí ẹ̀ ò dáa. Ah ah, kí ló ń ṣe iná? Ọlọ́run ṣàánú fún wa. Torí tó ń jẹ́ kí n sọ̀rọ̀ ni pé àwọn ẹlòmíì tí wọ́n bá wo YouTube àbọ́kàkí, wọ́n máa rí oríṣiríṣi. Wọ́n máa rò pé à, kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá yìí ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Èmi ò láburú kan tí mo ṣe o.
Àlàyé ọ̀rọ̀ ni mo ṣe o. Ó ti ní tó ń ṣe wọ́n tẹ́lẹ̀ o, wọ́n ti ní lára tí ń dà láàmú tẹ́lẹ̀. So olóògùn yìí ni ẹ sọ fún pé ṣẹ̀ríà ìsìláàmù kò fara mọ́ ká máa lo oògùn, ká máa sàárẹ̀ èèyàn, ká máa lo àdó. Alẹ́ àgbọ̀n ó ti di wáàsí mélòó tó ń ṣe, ó ti di láà wáàsí mélòó tó ń ṣe fún sáírù tí ń dèèyàn tó wá ń pèrè lágbà òpònú. Ẹ̀yin oníranù burúkú wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.